الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والعاتب لما سبق الناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقدار العظيم.
آمين.
هدية مني إليك يا رسول الله.
صلى الله عليه وسلم.
Akí Ọlọ́run.
Allahu akbar.
Àyà Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìyọ́nú Ọlọ́run àtànú ẹ̀. Kọ́ba Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mawlana Sheikh Alhaj Ibrahim Niasse.
Niyas radiyallahu ta'ala anhu.
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
Radiyallahu ta'ala anhu.
Kọ́ba bá wa صاحب ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله العلوري.
تغمده الله برحمته آمين.
وبابا ومرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين الأدب.
رحمة الله عليه.
Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tí a dárúkọ tá a tọrọ fún tí wọ́n ti lọ síwájú Ọlọ́run.
أيدكم الله بنصره.
Bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ẹ̀yà wíbẹ̀rẹ̀ kan sí. Ẹ̀yà wíbẹ̀rẹ̀ kan sí.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọlọ́run bá a ṣe wọ́n lárúgbó ọba.
آمين.
Gbogbo ẹ̀mí àlàáfíà tọ́nara tán Ọlọ́run bá a ṣe fún wa.
آمين.
Àtìgbà wọn àtàgbà wọn ọlọ́mọdé kọ́ dàrú mọ́ ọlọ́mọ.
آمين.
Gbogbo àwọn àyímà látọ̀dọ̀ ọba ìmáàmù àgbà, ìmáàmù nímàlẹ́, ìmáàmù Gàmbàrí, Ajánásì Rọ́bànà, Ọlọ́run bá mójútó wọn.
آمين.
Gbogbo àwọn balógun balógun tí wọ́n ń jólóyè ọba, Ọlọ́run mójútó gbogbo wọn.
آمين.
Àti gbogbo àwọn sàràkí sàràkí nílùú.
آمين.
Ọlọ́run mójútó gbogbo wọn.
آمين.
Bẹ̀rẹ̀ látòrí gọ́fúnà wa Alhaji wa Abdulrahman Abdulrasaq.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ sọ̀kalẹ̀ dáadáa.
آمين.
Bá a mú ìjọba rẹ̀ dání.
آمين.
Ọ̀fun láṣeyọrí o.
آمين.
Ọlọ́run má bàa jẹ́.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ayé àwọn àgbàlagbà Ọlọ́run má jẹ́ ó dókun.
آمين.
Bàbá wa tí a dájú kọ́ nulẹ̀ wa, bàbá Tajul Mu'min.
Rahmatullahi alayhi.
Àfọ̀mọ́dá, bàbá wa Àlùbájì, bàbá Tajul Hadabi, bàbá Sheikh Kamal Al-Hadabi, bàbá wa Níkọ̀rọ̀, bàbá wa Alábìdún, bàbá wa Lálórí Olókodó ni, bàbá Ambani ni, àgbàlagbà wa pọ̀ bẹ́ẹ̀. Ìdọ́rọ̀ bàbá wa Sèwìyáyé Olóṣùn, bàbá Lásùkùtì, àfẹ́sìn ní òbí wa gbà. Gbogbo iye wọn tó fi wọn ṣe ẹ̀ṣọ́ fúnlẹ̀ yìí, Ọlọ́run tí wọ́n ti lọ, ọlọ́mọdé ayé wọn dókun.
Àmín.
Àwọn àlífà wọn látọ̀rọ̀ bá àlífà bàbá Sheikh Kamal, bàbá àlífà alájẹ́ àwọn àgbà Al-Hadabi, bàbá Mudir Markaz, ẹ̀ka bàbá àlífà láì kọ̀ọ̀kan, bàbá wa ní àlífà lágbàjì, Ọlọ́run bàbá àlífà gbàdúgbò bá a mójútó gbogbo wọn.
آمين.
Ọlá nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé àwọn ọkọ̀ gbàdúrà wa. Ọjọ́ ti lọ, àsìkò òrùn sì ti kalẹ̀kùn báyìí tó fi pàṣẹ látù.
أيدكم الله بنصره.
Gbogbo ẹ̀yin afáàlá ńlá tẹ̀ wá ń jòkó
حياكم الله.
látọ̀dọ̀ bàbá alágbàjì,
أدام الله حياته.
bàbá wa Sheikh Labib.
أدام الله حياته.
Ọlọ́mọsà kára dáadáa.
آمين.
Yẹ ká láti pẹ́.
آمين.
Ọba tó fi yín rọ́pò àwọn tàná, kọ́kẹ́ àwọn tàná kọ́mọ́tì mẹ́rin náà kó bẹ̀rẹ̀.
آمين.
Bàbá wa Sọ́ìbìlì Kọ̀ọ̀hán.
أدام الله حياته.
Bàbá tó fi màá sí yín lẹ́sọ̀ọ́. Wọ́n gba kó lọ́wọ́ yín o.
Àmín.
Ẹni mímọ̀ pé ń lé yín láéláé.
آمين.
Ọlá Nàbí Muhammad.
صلى الله عليه وسلم.
Bàbá Alákẹ́yẹdé.
أدام الله حياته.
Ọlọ́run fẹ́rẹ́ jìn bàbá wa tàná.
آمين.
Bàbá Àlífà tòní Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa.
آمين.
Bàbá mi Máṣá.
أدام الله حياته.
Bàbá Ansáré kò dé káró gbọ́ àwọn àgbàlagbà bẹ́ẹ̀. Ọlọ́run bá a dó tì í.
آمين.
Àfáwá Yasin.
أدام الله حياته.
Bàbá Sẹ̀rí fọlọ́run kò foríjìn wọn o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹ̀yin abab.
حياكم الله.
Gbogbo yín ni mo kí o. Ọlọ́run jẹ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Gbogbo ẹ̀yin tí ẹ ṣe àsìkiri tẹ kọkọ sídà Ọlọ́run kó kára dáadáa.
آمين.
Dọ́kítọ́rù wa Abdulaziz Salman. Ọlọ́run kó àyàkùtì Ọlọ́run kó kára dáadáa kọjá Kẹ́mi ogún o.
آمين. آمين.
Ọlá Nàbí wa Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí honorable commissioner wa àwọn alhaja wa Sahadat Madibo Kawu.
أدام الله حياته.
Ọlọ́run wọlá ilé ńlá tẹ́tí lọ́kọ̀ bàbá ọmọ kúkúrú àfàgbà àìtọ́lọ́n fi ń sí ọlọ́mọye yìí sàmbẹ́ o.
آمين.
Wọ́n á fún yín gúngún ẹ̀mí àtàláfíà.
آمين.
Kìí ṣe sàkà owó nìkan lèèyàn máa ń yọ.
الله.
Èèyàn máa yọ sàkà yìí.
الله.
Ibi Ọlọ́run gbé yín dé ilẹ̀ fi ṣe yìí fọlọ́run ẹ̀ sọ̀kalẹ̀ fọlọ́run. Bẹ́ẹ̀ náà yẹn wá á máa lóore.
الله.
Bẹ́ẹ̀ sì yọjú pa ibi àtúndà sáyẹ́mẹ́tì kan láàárọ̀ la á máa yìí náà lóore. Ẹ wá jókòó látàlẹ́ dàárọ̀ ọlọ́mọ padà o. Ọlá nàbí Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo jàmbá àmọ́ ní Ọlọ́run kó gbàdúrà wa látọ̀dọ̀ ọmọ àmọ́ ní. Ọmọ abigbọn mi Ọlọ́run sá gbàdúrà wa ọba abúlé Ọlọ́run yà fi wọn.
آمين.
Ọjà rẹ̀ kí Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Ọlá nàbí.
صلى الله عليه وسلم.
Gbogbo àwọn tó ti lọ, bàbá wa Isa, Ọlọ́run bá wa yá fi wọn.
آمين.
Àbárkọ́lá níbi àmọ́ bàbá Hajj Abdulrahman, bàbá Ìjẹ̀bú, Ọlọ́run yá fi wọn. Bá àgbàlagbà tó lọ́nu lé, Ọlọ́run yá fi gbogbo wọn.
آمين.
Alhaja wa Fatima Karatu, Ọlọ́run yá fi ẹ̀.
آمين.
Yá fi òkú ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti lọ.
آمين. آمين.
Owó jama àmọ́ ní Ọlọ́run gbàdúrà yín, ayé aka Ọlọ́run gbàdúrà rẹ̀ kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀yin olùfẹ́ Ọlọ́run bíkíbi tó ń kálukú ti wá sáyé Ọlọ́run lára kan wá o. Àtìfẹ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Èròǹgbà ọlọ́mọdé àpòfò rẹ̀.
آمين.
Ọlá ti tóbi Ọlọ́run.
آمين.
Ọlá àjẹkùn Ọlọ́run.
آمين.
Àwọn sẹ́kọ̀ wa Usman.
أدام الله حياته.
Wọ́n sì lé ilá sí máa o.
آمين.
Lọ́mọ sì lé ilá sí máa.
آمين.
Ètò ń jẹ́ àṣẹ Ọlọ́run náà nù tí a bá wo íńtáfà iye ọdún tá a ti ṣe mọ́lúdù gbẹ̀yìn á ti ka bí ọdún bíi 5 sí 6 kan àbí 4 sí 5. Nítorí bá mú nǹkan sí báwọn àti kó yé rọrùn bẹ́ẹ̀ mọ́.
الله.
Tẹ́ ẹ bá pé Ọlọ́run ti dún bẹ́ẹ̀.
لا إله إلا
Ọba tọ́fà náà kó jọ kó má fi bínú ẹ̀ tó ká o.
آمين.
Jama'a lọ́kùnrin lóbìnrin, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
أنت يا صديق يا مستندي إنني يوم لهنت مقصدي أسبي أيدي للهلا يا تهدي
مقصدي. يا سيدي.
وتزادني أنا بيدي ومسكين ترى ما بلبي أنك يا مسكين شيء طلبي.
أنت يا مسكين شيخي طلبي.
يا أبا بكر.
يا أبا بكر.
يا أبا بكر عليك ثقتي.
عليك الثقة.
لا تدعني للهداي عروتي إنه يوم يشيدونه لي سيهم عن عمل المربي الفسد إن تجف عني إلى ممن هرم اسمك مما ترم عالمي نار هاربي أسهات لهممي ويهالي إن لم تكن أمي Kiburijalan Kiburijalan innahum fi sura wa hunaka liqawmahum li suri surihata shiba li dawati.
رجالا. Dawati.
Gaira wani kuma hiya kudwati.
Qudwati.
Mustafa
Sallallahu alayhi wa sallam.
Mustafa Yasin yakunu wasani. Ahmad Alifasi Tijani Habali. Wabi kaulahi abi faidatina.
Waidatina.
Wa Gazali sahibi hujatina. Faftahu bab. Faftahu baba faliulu bikum li asira fil gadi hiyakum azkila umma ilahi birida.
Adari hali miskini sheikh Murtada.
Kaza farukina ya Rabbana.
Ya Rabb.
Ma alori Adama li uswatina.
Qudwatina.
Ma alori Adama li uswatina. Wa salamu Allahi dawma sarimada.
Ali nabi hashimi amada.
Wa alhamdulillahi wa salamun ala ibadihi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
ربي أوصني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدعني مديالا صدقي وارجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Ọ̀kan nínú àwọn àfáà ló sọ pé kọ́ọ̀tì.
قد طال شوقي للنبي محمد ومتى إلى ذاك المقام وصول ولقد فنى صبري وسادة شوقي نحو الحبيب وما إليه سبيل. هذا النبي، هذا النبي الهاشمي المصطفى، هذا له كل القلوب تميل. هذا رسول الله صفوة خالقه، هذا الرسول إلى الجنان دليل. هذا الرسول إلى الجنان دليل.
Kápánu kọ̀ ká pé sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Kápánu kọ̀ ká pé sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Kápánu kọ̀ ká sọ pé sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Ọ̀nà tó yá láti dọ́dọ̀ Ọlọ́run Ọ̀nà pọ̀, àmọ́ kò sọ́nà tó yá láti dọ́dọ̀ Ọlọ́run tó tó fi ànábì. Kò sọ́nà tó yá láti dọ́dọ̀ Ọlọ́run tó tásàlátù. Al-Qur'ani ní laqad ja'akum rasulun min
أنفسكم ومن أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
wa min anfusikum. Bàbá rí àyà mi ní Al-Qur'ani mà tó wá júwe ànábì fún wa lẹ́yìn laqad ja'akum ó ti tó. Nítorí tó kó sínú pọ̀, ó ní làkọ́dí.
لقد جاءكم رسول من أنفسكم.
Àwọn tí àwọn kéwù wọn jòkó yìí, àwọn tí màá yán nànà kéwù tí wọ́n á máa lóga. Ó ní làkọ́dí lam.
قد
Láàmù yẹn ń jẹ́ láàmù taokid.
قد
Kọ́dí wá ń jẹ́ lìtàkì. Àwọn àfáà wa ní méjèèjì yìí tó bá ti wáyé nǹkan ti síwájú ẹ̀ ni. Méjèèjì ò ní wáyé àfi kí nǹkan rí kó ti síwájú méjèèjì, rúfù méjèèjì yẹn. Tí rúfù méjèèjì bá ti wáyé, nǹkan rí síwájú ni. Nǹkan rí tó síwájú fún ànábì ló bí jíra.
الله.
Ọlọ́run ní làkọ́dí akun Rasul,
جاءكم رسول من أنفسكم.
kẹlmẹ́tù Rasul. Àwọn àfáà ní nakra kan ní nakratun tufidu ta'sim. Nítorí rọ̀ṣúlù yẹn lọ́dọ̀ Ọlọ́run, láfù rọ̀ṣúlù màásàm bọ́ ẹ wàá fi àyà bíi mẹ́ta púrúfù rọ̀ṣúlù fọ́ tó gbọ́ pé rọ̀ṣúlù wọ́n yẹn ṣe déédéé bẹ́ẹ̀, ó tún yàtọ̀ fún nàbíyù. Rọ̀ṣúlù kẹ́mà rọ̀ṣúlù yẹn lọ sí ṣọ́ọ̀tù nìṣá.
وقوله إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله.
Sọ́ọ̀nì sí Ọlọ́ọ̀ni kò lè yí, ọlọ́ọ̀ni gbólóhùn tí ń jáde níbo rẹnu wọn, wọn àwọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn yí pé
إنا قتلنا المسيح عيسى ابن مريم
nípa àwọn pátá ni Màsíyà, nípa àwọn pa Ìsá ọmọ Màríàmà, àwọn pa Ìsá ọmọ Màríàmà,
عيسى ابن مريم رسول الله.
wọn kò jíṣẹ́ mi Rasulullahi. Kẹ́lìmà Rasul pé ṣé òjíṣẹ́ rẹ̀ ò kó yí sí báwọn pé wọ́n náà pa Ìsá ọmọ Màríàmà Rasulullahi, ẹ̀tọ́jú òjíṣẹ́ tèmi sójíṣẹ́ mi ṣe paṣá.
وما قتلوه وما صلبوه ولكن شبه لهم.
Ọlọ́run lè pa bẹ́ẹ̀ lè ṣe dá lórí. Ọlọ́run ni wọ́n dàrú máa ń lọ́wọ́ ni òjíṣẹ́ òjíṣẹ́ àti mú bá wọn tó bá wo gbogbo tàn ó lè rójíṣẹ́ kan tọwọ́ bá ọ̀kan náà ànábì Ọlọ́run lọ́wọ́ máa bá. Nítorí tí ò ní jẹ́ kó wọ́n bà wọ́n ní pé fúnra Ọlọ́run ti ṣe sọ́ráǹsì wọn pé wàlàkọ́ kẹ́lí
ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون.
wọ́n wọ́n parí iṣẹ́. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wọn á parí iṣẹ́. Ọlọ́run ní kẹ̀kẹ́ lẹ mú Isa símpù bá wọn ẹ̀sìn wa mú Isa Màríàmà tó já sí pé Rasulullah. Tó bá kò níbẹ̀ ni lọ sí Alimuran tó fi mọ tí wọ́n ń pè ní òjíṣẹ́ Ọlọ́run kàràkàrà àyà 19 òjìnà tó bá yẹn. Tó bá lọbẹ̀ náà ó tún mọ̀ yí pé òjíṣẹ́ Ọlọ́run kọ́ láti.
قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا. قال إنما أنا رسول ربك.
Nígbà tí Mariam tó rí orí màláíkà yẹn ó dàrú mọ́ lọ́wọ́ kọ̀ mọ́ tó jọ pé ta ni wọ́.
قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقيا.
Kọ́lá tí Mariam ní sọ̀rọ̀. Àwọn sọ̀rọ̀ náà máa lè ní. Ó ní mo fi Ọlọ́run wá sọ lára rẹ tó bá jẹ́ ní ó bẹ̀rù Ọlọ́run.
قال إنما أنا رسول ربك.
Gbólóhùn tó sọ fún Mariam tó fi lọ́kàn balẹ̀. Gbólóhùn tó sọ fún Mariam tó fi Mariam lọ́kàn balẹ̀ pé à orí bọ́ ṣe wò ó. Anna
أنا رسول ربك
olóyìísẹ́ mọ̀jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run òjíṣẹ́ ọ̀gbọ́dọ̀ ṣe kúṣe.
لأهب لك غلاما زكيا.
Ẹni a bá pè lójíṣẹ́ Ọlọ́run ẹni tí kìíní tí a pọ́nlé lọ́dọ̀ ọ̀tá ni tí a pọ́nlé lọ́dọ̀ Ọlọ́run ọba ni èso mbẹ́.
حياكم الله.
Tún lọ sáà mùránà náà 154. Gbogbo kẹ́nà yìí ń tọ́ka sí pé rọ̀ṣúlù ṣe nǹkan kékeré. Ibẹ̀ làkàdìjẹ́ àkùn rọ̀ṣúlù.
رسول من أنفسكم عزيز عليه ما عنتم
Àrọ̀ṣúlù ibẹ̀ ké ọ̀kà lè mú nǹkan ní òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run lẹ́nu yìí.
وما محمد إلا رسول قد خلت من قبل الرسل.
Rọ̀ṣúlù ni wọ́n máa Muhammadun
إلا رسول قد خلت من قبل الرسل.
òjíṣẹ́ ni. Ọlọ́run mi kọ́ gbọ̀n kójíṣẹ́ nǹkan tó tóbi lọ́dọ̀ Ọlọ́run pé laqad ja'akum Rasul.
من أنفسكم
Ó wá ní min anfusikum. Inú yín mo ti mú kí lọ́jọ́ kọ́lọ́run mú nu wa bọ́ bá rán màláíkà sí wa bá a ṣe wà yìí àṣà ni. Bọ́kàn náà àlìjẹ̀nu bá yọ sí wa bá a ṣe wà yìí àṣà ni. Kò lè ríṣẹ́ jẹ́ láàrin wa, ó gbọ́dọ̀ jẹ́ èèyàn náà ni èèyàn ní ọ̀ràn sí wa, yóò gbédè wa, yóò sì mọ̀ wá, á sì mọ̀ kódà á tún mọ̀nà rẹ̀, yíò náà ní máa fàrí fín. Ìpọ̀jù tí fàrí fín náà nù.
لقد جاءكم رسول من أنفسكم
Àbí lágbájá kọ́ ni. Ẹ àbí sọ fún gbàtà ara wọn kàn náà fẹ́ sàrí físà ànábì wọn ni yóò wá jẹ́ ànábì Ọlọ́run yóò tún máa lọjà lọ sí Suratul Furqan.
ما لهذا الرسول
Má lè àṣàrọ̀ sí, má lè àṣàrọ̀ sí.
يأكل الطعام ويمشون في الأسواق.
Bí àṣùwà tó gbé ọ̀dàrú máa lójú nù. Ìgbà tó yẹ pé eléyìí ànábì Ọlọ́run ni lóòótọ́, ó yẹ kí supamákẹ́ẹ̀tì tí ọ wà special. Ó yẹ kó lọ jà mọ́. Oúnjẹ tiẹ̀ tí ó máa jẹ ó yẹ kó wà special.
وقالوا ما لهذا الرسول يأكل الطعام ويمشي في الأسواق لولا أنزل إليه ملك فيكون معه نذيرا.
Kọlu mọ́lẹ̀ àṣàrọ̀ ọ̀sẹ̀ ọ̀nì ọ̀dàrú máa lójú ni o.
وقالوا ما لهذا الرسول
Ọlọ́run ní gbọ́dọ̀ wọn tí wọ́n ń sọ lẹ́nu wọn ni pé mọ́lẹ̀ àṣàrọ̀ sùn ní irú òjíṣẹ́ wo tiẹ̀ òjíṣẹ́ wo lélẹ́yìí.
يأكل الطعام
Wọ́n gbé ẹ̀rọ òjíṣẹ́ ànábì Ọlọ́run kó tún máa jẹun báwa náà ṣe ń jẹun.
ويمشي في الأسواق
Ká tún máa pàdé ẹ̀ ní Shoprite, ká máa pàdé ẹ̀ nǹkan lábẹ́ káàkiri tí sì ń lọ ọjà.
لولا أنزل إليه ملك
Bàbá aláàfin ọjọ́ tó bá dá gbójíṣẹ́ ni màláìkà lọ ìwọ̀n náà tí Ọlọ́run ní ìní rán màláìkà wá.
فيكون
Èèyàn bíi yín náà ní ìran alákàlíyàkùn rọ̀ṣúlù mẹ́nà.
من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين
Min anfusikum.
بالمؤمنين رؤوف رحيم.
رؤوف
Ọlọ́run ní ìrànlẹ́ ọ̀jẹ̀ èyí tó wá ga jù ní pé bil mu'minina.
رؤوف رحيم.
Ọlọ́run náà nàbí ọlọ́àánú yín gan o. Wípé aláàánú lànàbí jẹ́ fáwa húmà. Àwọn àlìhúmà rẹ̀ tá a tẹ̀lé pé ó fẹ́ràn wa. Tó o bá wo wọ́n ti ànábì dé etí bèbè nǹkan mẹ́ta. Wọ́n ti débi bèbè kọ́bọ́hún kọ́bọ́hún. Wọ́n ti débi kó ṣépè kò ṣépè. Wọ́n ti débi kó bínú kò bínú. Sọ̀rọ̀ ibi téèyàn ti bọ́hùn ní àkọ́kọ́ sàlẹ́ǹjì tí wọ́n fún ànábì pé ìwọ lọ́lọ́run ránṣẹ́ tó apọ́lọ̀ ń lọ bá rán wọ ànábì níṣẹ́. Tó kọlu wọn náà nígbà fún ọ máa gbọ́ gbólóhùn àwọn ọ̀tá látàná ni o.
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا
Tó bá fẹ́ jíṣẹ́ Ọlọ́run Ọmọ strong. Kódà kìí ṣe Ọlọ́run nìkan tó bá fẹ́ dé yẹn ọmọ strong. Nígbà tí president wa yìí Tinubu ti campaign ń bọ̀ ya ọ́ wọ́n lọ ti Facebook mi wọ́n fẹ́ rí mọ́ nípa àkọ́kọ́ tí àwọn èèyàn kọ àtàwọn ọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n dáàbò ó lè pa àwọn ọ̀fẹ́ rí mu òsì ẹ gbọ́ tó bá gbọ́ tó bá rí yóò lose focus. Kọ́ má gbọ́ kọ́ má rí ni òfin ní lose focus. Má gbọ́ má rí kọ́ má bàa lose focus. Two, ọmọ stand inú tọ́lọ̀ ń dí àti stand láyé ọ̀pẹ ni ọ̀pẹ máa stand ìkẹ́kẹ́ lọ̀pẹ ní tí igi yòókù ò ní gbogbo atẹ́gùn tí máa bọ̀ láyé ọ̀pẹ tẹríba yóò tẹríba fún báyìí atẹ́gùn gbàmú tó bá fẹ́ kọjá tán yóò wà náà.
أيادكم الله بنصره.
Àwọn igi yòókù àwọn dúró fátẹ́gùn ni igi àgbọn òun ó dúró fátẹ́gùn bátẹ́gùn bá ń bọ̀ ó sì léso ẹ̀ igi ọsàn òun dúró fátẹ́gùn ni ó sì léso lórí bọ́bá tí wàá di bátẹ́gùn bọ̀ yọmọ èso rẹ̀ yọmọ wa rẹ̀ bọ̀ yọmọ jálẹ̀ yọmọ jábọ́lẹ̀ yọmọ jábọ́lẹ̀ ọ̀pẹ tiẹ̀ ìtò níjú ti àgbọn lọ èyí tó níjú ti ọsàn lọ àgbọn níbẹ̀ lórí ẹ̀ ó sì wíwo ó sì máa pọ́ mi bẹ́ẹ̀ náà àgbọn àní táwọn èèyàn ọ̀mọ̀nà tó gbà débẹ̀ wọ́n ń wádìí abájọ ni yóò wá ní jẹ́ dọ́ọ̀jì fún ọ kọjá. Ẹ wọ́n ti dọ́ọ̀jì fún wọn báyìí tí wọ́n bá ti kọjá náà wọ́n bá tún náà lórí òtún stáǹdì wọ́n sọ pé ọ̀pẹ ní máa pẹ́ jù láyé kò sígbà tí ò ní pẹ́ yóò rẹ́ yìí gbogbo wọn ni.
الله.
Wọ́n ànábì wọ́n máa sọ fún ànábì yìí pé kọ́ọ̀lù lẹ́nu mi
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا
àsàlẹ́ǹtì tẹ́ ẹ fi bọ́ ọ̀nà o tí wọ́n fà ànábì náà àsàlẹ́ǹtì sport ọ̀kan tí wọ́n fi tákù ẹ̀nu ẹ̀ àní gbà fún ọ̀sẹ̀.
حتى تفجر لنا من الأرض ينبوعا
Sọ́ọ̀bù náà ebe ń tá àkọ́kọ́ sí fún atáàfin ọ̀pọ̀lọ̀ lọ́rùn ṣẹ́ la ilẹ̀ báyìí kí sẹ́lẹ̀ ru ọmọ jáde ńbẹ kómi ọmọ jáde ńbẹ lójú wa báyìí náà ni o ó dé ní.
أو تكون لك جنة من نخيل وعنب
Lójú wa báyìí náà ni kò ṣe fámì
من نخيل
ẹgbẹ́ bí ọ̀wà gbìn ìnàbì síbẹ̀ ó gbìn dàbídù síbì kan àwọn èso oríṣiríṣi ọwọ́ à ń bẹ̀ lójú wa yìí náà ni tí ó wù.
وتفجر الأنهار خلالها تفجيرا
Tó o bá ṣe bẹ́ẹ̀ tán ó tún wá ṣe páìpù sí láàrin tómi ó fi máa sàn káàkiri rẹ̀ lójú wa.
أو تسقط السماء كما زعمت علينا كسفا.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀run ṣe pé kí sọ́mọ̀ yọ jáde wá nìsín. Nígbà tí dẹ́kìnì bá ya lulẹ̀ pé kọ́ máa bọ̀ wá kókè yọ máa bọ̀.
أو تأتي بالله والملائكة قبيلا.
Kò ní wá lásán bẹ́ẹ̀ o. Tí sọ́mọ̀ rẹ bá ti ń bọ̀ báwọn àwọn ará Ọlọ́run tí ó síwájú bá màláìkà tó lóhun náà yóò wá tẹ̀lé. Ọlọ́run yóò jẹ́ ìmáàmù màláìkà wá tẹ̀lé wọ́n máa bọ̀ láti sánmà táàbì bàkọ́lọ̀ lọ́rọ̀.
أو تكون لك بيت من زخرف
Inú ta tún fi ọ̀sẹ̀ ni pé ọ̀gbọ́dọ̀ gbẹ́rù lé tiwa Ọlọ́run gbọ́dọ̀ kọ́lé fún sẹ́mà lé kíátíá house.
أو ترقى في السماء
Ó sì gbọ́dọ̀ máa sọ fún amápọ̀ ọgbà wá yìí kankan kọ̀rọ̀. Ojú wa báyìí ni kò fi kú sẹ́mà lọ kọ́ lọ́gbà wá yìí wá fún wa.
ولن نؤمن لرقيك حتى تنزل علينا كتابا نقرأه.
Lánàá lánàá. Bọ́ọ̀bá lọ lọ́wọ́ òfìfo tó dé. Pàṣẹ ní ogun sọ́mà lójú àwọn náà kọ́ wá gun sọ́mà lọ kó dé lọ́wọ́ òfìfo àní gbọ̀gbọ́ títí
لن حتى تنزل علينا كتابا نقرأه.
nẹ́kìrà tó fi mú òdìdí tí àwa fún wa tá a fojú ara wa ní tá a sì kà á.
قل سبحان ربي هل كنت إلا بشرا رسولا.
Sọ̀rọ̀ pé wọ́n ti bá a débi kọ́ bọ́hùn nù. Èyí tó fi wá bọ́hùn tí ó sọ̀rọ̀ tó ní ha
قل سبحان ربي
Ọlọ́run ọba mi.
سبحان ربي كنت إلا بشرا رسولا.
Ó ní tó tóbi Ọlọ́run mi ayi. Rọ̀fúnà ẹ̀yin èèyàn mi kí ló dé? Èmi náà ráàánú gbà ní èèyàn bí yín náà ní mí mọ̀kànjójíṣẹ́ ni.
ومن منع الناس
Ọlọ́run ní kí ló wá pọ̀ fẹ́ yìnyín báyìí.
أن يؤمنوا إذ جاءهم الهدى
Láti gbà yín gbà tí màná dé wá bá yín.
إلا قالوا أبعث الله بشرا رسولا.
Ọlọ́run ní tí ọ̀jẹ̀ wọlé gbà náà níbi a bọ́lá wọn bá tẹ àgbẹ̀ yìí ni yóò wá jábára bí wa yìí lọ màláìkà ló gbọdọ̀ jẹ́.
قل لو كان في الأرض ملائكة
Ṣé yóò wá jẹ́ lágbájá, yóò wá jẹ́ lágbájá bí èyí tí ń já wà lálẹ́ náà nù. Yóò wá jẹ́ lágbájá, kò lè jẹ́ lágbájá. Ọlọ́run ní ìtẹ́ ń béèrè ni.
قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين
Lẹ́nu. Ọlọ́run tó agbé màláìka lè wá sórí ilẹ̀ ni kọ́ máa wá ní bẹ́ẹ̀ ṣe ní ní tí wọ́n balẹ̀ lórílẹ̀.
لنزلنا عليهم من السماء ملكا رسولا.
Ọlọ́run kí ló burú bẹ́ẹ̀ yìí sọ màláìka kalẹ̀ ká pé màláìka ló fẹ́ wá jíṣẹ́ fún. Ayé àkọ́bọ̀ ń nù. Ọwọ́ á ku ayé àkó bínú. Ayé àkó bínú ni pé wọ́n ń ṣàlẹ́ǹgì ẹ̀ lójú ara rẹ̀ yìí pé ìkànnì àásá
إن كان هذا هو الحق من عندك
gbogbo náà sọ fún àyí pátápátá tó àpò òótọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba lóòótọ́.
فأمطر علينا حجارة من السماء
Ìjà alátàmìlẹ̀ sàmà. Ẹjọ́ rẹ ti pọ̀ jù. Sọ fọlá nǹkan máa rọ òkò yẹ òkò ìyà òkúta ìyà láti inú ná bí àná nǹkan máa rọ kalẹ̀ láàrin lórí nìsín.
أو ائتنا بعذاب أليم.
Torí àtọ̀ Ọlọ́run àwọn jẹ́jọ́ pé dàkí àmọ́ wọ́n ti pẹ́ jù yìí sí kan àwọn retí à ń kó mú yà ń wá tó akọ́nà ọ̀pọ̀lọpọ̀ bá ránṣẹ́.
وما كان الله ليعذبهم وأنت فيهم.
Má kàní lọ. Wọ́n bá sọ wọ́n bá dójú ẹ̀nu wọ́n sàlẹ̀jẹ̀ wọ́n ta láyà.
وما كان الله
Kó bínú. Ànábì wa wọ Ọlọ́run báyìí, Ọlọ́run yé mo ní méjèèjì lọ́wọ́ àwọn máa ká nà.
ليعذبهم وأنت فيهم.
Ọlọ́run ní báwo ní ìṣèjẹ wọn yàtọ̀ ń bẹ láàrin wọn. Tó yẹ pé mo lè rí ọmú kò láàrin wọn ní ìsinmi. Kò pẹ́ mi tó yí wọn, ìdí ìyà jẹ wọn, kò yọrùn kí n jẹ wọn yàtọ̀ ń bẹ láàrin wọn.
وما كان الله معذبهم وهم يستغفرون.
Kó bínú nu kò sí bí. Ìjọ wa bá dójú ẹ̀, ànábì kọ̀ọ̀kan làwọn àjọ rẹ̀ bá dójú ẹ̀ fún, wọ́n bá dójú ẹ̀ fún Musa, òun wọ̀n wọ́n tààrà ni. Ọmọ àwọn lépè tààrà ni pé ẹ̀yin yìí ọ̀rọ̀ yìí lẹ́tọ̀ọ́ sí pé ó ní wọ́n lọ́hùn.
إنك آتيت فرعون
Ọ̀nà wà màláyì ó ní wàhálà ìyìn bẹ́ẹ̀ náà ni.
وملأه زينة وأموالا في الحياة الدنيا.
Ó ní kí ni wàhálà ní ìsìn lónà yín kó wàhálà bá mi àtàwọn abáàfin rẹ̀ gba mínísítà ni wọ́n jẹ́ gbádùn. Ó ní wọ́n lọ́hùn fún wa ló.
ربنا ليضلوا عن سبيلك.
Ọ̀pọ̀ Ọlọ́run ló fún wa lówó tó tó ìlú fún wa látọ́ báyìí kí wọ́n lè fi nù àwọn ẹ̀dá rẹ̀ ni.
ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم.
Ìfẹ́ alámọ̀ àlè. Ìwọ Ọlọ́run it means àlá àwọn àlè.
على أموالهم
Bá a rán ika sínú owó wọn. Bá ọgbà owó yẹn parẹ́ má jẹ́ sọ́ọ́ lọ́wọ́ wọn mọ́.
واشدد على قلوبهم
Wá tó bá fi èdídí dínú ọkàn wọn.
فلا يؤمنوا حتى يروا العذاب الأليم.
Má jẹ́ wọn gbà o tí wọ́n fi rí ẹlẹ́tẹ̀rọ torí wọn bá gbà ní ìṣòro ti forí bu èyí tí wọ́n ṣe jì wọ́n. Musa ní wọ́n lọ́hùn yìí fẹ́ bẹ́ẹ̀. Eri kọ́ńtínà náà jẹ́ wọn wà kíyà fọwọ́ ìyàwó Ọlọ́run fi bà wọ́n. Musa lọ́lọ́run sí wọn. Bọ́ tún lọ sàá ó tún rí mi náà. Ọba lọ́dà nábì ní òun náà wọ̀n wọ́n ní o.
لا تذر على الأرض من الكافرين ديارا.
Látàzárí àlùmọ̀káfẹ́ nínú dẹ̀yàrá. Ó ní ìnáka tàṣẹ́rìhùn
إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا.
wàlẹ́n ìlà fàájì àkàfà. Ànábì Nuhu náà wọ̀n wọ́n ní. Wọ́n wá bá a débẹ̀ fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n lẹ̀ lóko lójú báyìí lójú báyìí tó ojú rẹ̀ máa ń dẹ̀ ẹ̀jẹ̀. Wọ́n tún sọ ọ́ lójúgun. Gbogbo aburú ni wọ́n ṣe fún un.
Síbẹ̀síbẹ̀ náà kò bọ́ níṣẹ́ jíṣẹ́ òun náà lọ. Oníṣẹ́ ọba tá ti bínú tó sì padà gbogbo jẹ́ bá tí wọ́n máa ṣe ìjọ ọwọ́ wá bà wọ́n bọ́ọ̀sì bàjọ́ Musa tọwọ́ bà wọ́n bọ́ọ̀sì bàjọ́ Nuhu tọwọ́ bà wọ́n bọ́ọ̀sì bàjọ́ ànábì kọ̀ọ̀kan Ọlọ́run á ní ọ̀rẹ́ mi ọwọ́ bà wọ́n lónìí ara kí ni fi wọ́n dá àwọn ọ̀tọ̀ Ọlọ́run jọ wọ́n ti ń dọ̀ láàmú yìí ọwọ́ tí wọ́n bà wọ́n báyìí ara kí wọ́n ní kí n fi wọ́n dá. Ànábì lára olùbá ló fi wọ́n dá o ọ̀dọ̀dà tí ì sọ̀rọ̀ Ọlọ́run ní sọ o.
Allahumma.
Ọ̀dọ̀dà ọ̀rọ̀ tí bí wàá sọ lónìí pé Allahumma wọ Ọlọ́run.
Hadi qawmi fa innahu la ya'lamun.
Ọlọ́run ó ní sọ̀rọ̀ áàdì kómi.
Fa innahu la ya'lamun.
Àwọn àjọ mi yìí bá ń fọ̀nà mọ́ wọ́n ní tẹ́lẹ̀ ó bínú ìní sọ pé ó mú wọn ìní sọ pé ó pa wọn ìní sọ pé ó yẹ̀yẹ́ wọn ìní sọ pé ó kún wọn kó lẹ áàdì kómi bá ń fọ̀nà mọ́ àwọn àjọ mi yìí.
Fa innahu la ya'lamun.
Mọ tí wọ́n ṣe ní bí wọ́n bá mọ tí wọ́n ṣe wọn ò ní ṣe bẹ́ẹ̀.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim.
Ọlọ́run níbi ni mọ́mìnì náà ra'ufur rahim. Aláàánú màá lọ jẹ́ fẹ́ ìmùmí níyì o. Ó ti láàánú yín jù. Ànábì ọ̀dá pírọ́blẹ́mù ní rírí ayé ẹ̀ pírọ́blẹ́mù àwa ìlúmọ̀ rẹ̀ ní pírọ́blẹ́mù ẹ̀. Àtàkùn fi ní kú lọ. Ẹnì kọ́ ọ̀gbọ́n tí wí má. Wọ́n ní wọ́n á sọ pé Fátímọ̀ lọ gbé tí sí lẹ́nu. Bọ́yọ́ ní àsọ́ọ̀lẹ̀ kan tó fẹ́ sọ́ọ́lẹ̀ gbẹ̀yìn fáwọn húmà. Sọ̀rọ̀ àdàsẹ́là kó gbé tí sí lẹ́nu. Wọ́n nígbà tí Fátímọ̀ wá gbé tí sí ànábì lẹ́nu. Ṣé bóyá ṣàdúrà kan fáwọn ọmọ ẹ̀ ní o, àbí fara ilé rẹ̀ ní o, àbí kankan ni wọ́n ní tá ànábì wí náà ni pé ummati.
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 Ìjọ mi o.
Ummati.
Ìjọ mi o. Ìjọ mi o. Eri gbólóhùn ummati lọ́sẹ̀ lẹ́mẹ̀ bọ́ sí.
Alamu ala man qala ya Rabbi ummati ajirhum minan nirani qala na'am na'am.
Ṣé Ibrahim nìyẹn? Sẹ́wọ̀n ní à.
Salamu ala man qala ya Rabbi ummati.
Àlàmà kọ̀là lórí ẹni tí ń sọ pé ya Tó ní wọ Ọlọ́run ìjọ mi o, ìjọ mi o.
Rabbi ummati.
Ó wí títí tọ́lọ̀ mi sọ yí pé.
Wa innaka la ajirhum minan nirani qala na'am na'am.
Bá a làwọn bí nánà ni, má jẹ́ wọ́n wọ náà. Ó ànábì kíta fún wa láyé bí a ti fara ní tó. Ìsì tún ra ọ̀run kalẹ̀ fún wa. Má jẹ́ wọn wọ nẹ́sẹ̀. Ìfẹ́ káwọn awúmà mi, àwọn àjọ mi kí wọ́n wá dọmọ náà. Ọlọ́run ní kọ́là ní amnam. Mo ti gbọ́ tó wí ni. Ibi tó fẹ́ràn wa dé, tó gbé wa sọ́kàn dé, téèyàn bá wá ṣe bùtù aláìmoore ẹni fẹ́ ni kí ló yẹ kó ṣe fún. A fẹ́ padà ní òun ni wọ́n pè ní tàbádùn lọ́kùn. Ọwọ́ ajá ìfẹ́ padà sí ìgbà tóun ti lè fẹ́ràn tí wà ní àwa fúnra ara wa sọ̀rọ̀ pé ìyá àti bàbá rẹ̀ ní sùn ètò wọn kẹsì ní ayé rẹ̀ pé sábàbí tó wá sáyé ànábì tó wá ṣe lọ́wọ́ gbogbo wa kọ́. Ìfẹ́ òun láwa dá padà tó o bá ti dá padà ìfẹ́ dá padà fún ànábì tó fẹ́ràn rẹ̀ Ọlọ́run fẹ́ràn rẹ̀ ló sọ pé kó ní kún tuntun ìbùdó.
Tuhibbuna Allah fattabi'uni yuhbibkumu Allahu wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim.
Kí Ọlọ́run wọlá rẹ̀.
Tí ànábì ní kí Ọlọ́run wọlé.
Ọlọ́run wọlé ànábì Muhammad.
Ọlọ́run wọlé ànábì Muhammad.
Lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn fọlá rẹ̀ tọrọ.
Àwọn obìnrin Ọlọ́run tọrọ.
Tọrọ tó fi tọrọ.
Torí ó tó fi tọrọ.
Ọlọ́run.
Ọlọ́run o.
Fèrè ẹ̀ṣẹ̀ wa jì wá o.
Forí ẹ̀ṣẹ̀ wa jì wá Ọlọ́run.
Ọlọ́run.
Ọlọ́run o.
Ìyọ́nú sí wa o.
Ìyọ́nú sí wa.
Ọlọ́run.
Ọlọ́run o.
Gbàforíjì wa o.
Gbàforíjì wa Ọlọ́run.
Gbàbádà wa o.
Gbàbádà wa Ọlọ́run.
Kọ́ wa bí àbùkátà.
Kọ́ wa bí àbùkátà wa.
Àníyàn.
Àníyàn.
اللهم اني أسألك بالنور المتسمي وسير مكتوم لك والله في الجلال والناس.
آمين.
أسألك بصلاة سبحان الله الحمد لله وبإيمان الله أكبر.
آمين. آمين. آمين.
وبتوحيد لا إله إلا الله وبتوحيد لا ولا قوة إلا بالله العلي العظيم. يا رب يا الله يا حي يا رب يا ربنا يا ولي يا رب يا رب يا رب حي يا ولي يا قيوم يا حي يا رب يا ذا الجلال والإكرام.
آمين.
اللهم اجعلنا من الأولياء الذين لا خوف عليهم ولا هم يحزنون.
آمين.
Gbogbo ibi tó ń kálukú ti wá sáyé.
Gbogbo ibi tí tó ń kálukú ti wá sí àyè yìí.
Ọlọ́run kó gbàdúrà gbogbo wa.
Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Ará tòsí.
Ará tòsí.
Àtàrà jìnnà.
Àtàrà jìnnà.
Bí ọ̀rọ̀ wa ti dá dé.
Bí ọ̀rọ̀ wa ti dá dé.
Ọlọ́run má jẹ́ ó dojúrú o.
Ọlọ́run má jẹ́ ó dojúrú.
Èyí tá à ń béèrè lórí ọ̀tún.
Èyí tó ń béèrè ní orí ọ̀tún.
Ọlọ́run ṣe fún wa.
Ọlọ́run ṣe fún wa.
Ọ̀nàrẹ́bù wa.
Ọ̀nàrẹ́bù wa kọmíṣánná.
Àjà wa Sàádà.
Àjà Sàádà Bàkàwú.
Bá a gbàdúrà yín o.
Bá a gbàdúrà yín.
Fún ìtọ́lọ̀ ti gbà.
Fún ìtọ́lọ̀ ti gbà.
Ọlá ní Muhammad.
Ọlá ní Muhammad.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Ọlọ́run gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Gbogbo tí ń jẹ́ màkàsí yìí nù.
Gbogbo tí ń jẹ́ màkàsí yìí.
Lọ́dọ̀ àwọn látọ̀dọ̀ àwọn nìkábà.
Láti ọ̀dọ̀ àwọn nìkọ́bà.
Bàbá Ràísù nìkábà.
Bàbá Ràísù nìkọ́bà.
Bàbá Dr. Juma Yusuf Lala.
Bàbá Dr. Juma Yusuf Ilala.
Bàbá Professor Amsa.
Bàbá Professor Hamza.
Professor Isa Labi.
Professor Isa Labi.
Professor Big Mosh.
Professor Big Mosh.
Gbogbo tí ń jẹ́ nìkábà.
Ee kẹ́lẹ́ gbogbo tí ń jẹ́ nìkọ́bà.
Professor Baki.
Bàbá Professor Baki. Ọlọ́run gbàdúrà owó yìí.
Ọlá ní Muhammad.
Ọlá ní Muhammad.
Má dalẹ̀ wa rú, má dọ̀nà wa rú.
Má dalẹ̀ wa rú, má dọ̀nà wa rú.
Wa kú má di wa kú.
Ọlọ́run lé wa kú má di wa kú.
Má lé má yẹyẹ wa.
Má lé ọlọ́mọ yẹ wa.
Kẹwàá má jẹ wá yẹ.
Kẹwàá ọlọ́mọ jẹ wá yẹ.
Àwọn òkú ọ̀run wa.
Gbogbo àwọn òkú ọ̀run wa.
Mọ́sà bá wa yá fi wọn.
Ọlọ́mọ yá fi wọn.
Bàbá akẹ́bí Ọlọ́run yá fi wọn.
Bàbá akẹ́bí Ọlọ́run yá fi wọn.
Bàbá ankọ̀rọ̀ Ọlọ́run yá fi wọn.
Bàbá anikọ̀rọ̀ Ọlọ́run yá fi wọn.
Bàbá alábìdún Ọlọ́run yá Bàbá wa mufti.
Bàbá alábìdún Ọlọ́run yá fi wọn. Bàbá mufti.
Àkọ́kọ́.
Àkọ́kọ́.
Mufti ẹ̀kejì.
Mufti ẹ̀kejì.
Ẹ̀kẹta.
Mufti ẹ̀kẹta.
Ọlọ́run yá fi gbogbo Àwọn táwọn àbí Ọlọ́run jẹ́ mi wógún.
Ọlọ́run yá fi gbogbo wọn. Àwọn táwọn àbí Ọlọ́run jẹ́ mi wógún.
Wọ́n náà wájú Ọlọ́run.
Wọ́n náà tó náà wájú Ọlọ́run.
Bàbá àlú lọ́nà àdúgbò wa.
Bàbá àlú lọ́nà tó wá gbogbo rẹ̀.
Àlàáfíà.
Fún ọlọ́láàfíà.
Ọlọ́run Muhammad.
Ọlọ́run bí Muhammad.
Àbúrídọ̀.
Bàbá àbúrídọ̀.
Ọlọ́run yá fi wọn.
Ọlọ́run yá fi wọn.
Usman.
Bẹ́ẹ̀ Usman.
Ọlọ́run bá mójútó wọn.
Ọlọ́run bá mójútó wọn.
Ẹnì kọ̀ọ̀kan wa.
Mójútó ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run bí Muhammad.
Àjẹ́ Fatima Karatu.
Adé Fatima Karatu. Ọlọ́run yá fi ẹ̀.
Bàbá wa Isa.
Bàbá Isa. Ọlọ́run yá fi wọn.
Bismillahir Rahmanir Rahim.
Àmín.
قل هو الله أحد.
آمين.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له. علمتنا مجانا. ورسلتنا مجانا.
آمين.
اللهم ارزقنا فقاهة في الدين.
آمين. آمين.
زيادة في علم.
آمين.
كفاية في رزق.
آمين.
Ṣe bàbá wa olówó Kaduna.
Bàbá olówó Kaduna.
Bàbá ya fi wa.
Ọlọ́run bá yá fi wọn.
Bàbá wa sí àgbáyé.
Bàbá olúwa tí àgbáyé. Ọlọ́run yá fi wọn. Olúwa ńlá pẹ̀lú bíbélà.
Bàbá wa àgbà.
Màmá wa àgbà.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Màmá méjèèjì Ọlọ́run yọ́nú sí wọn.
Àmọ́ méjèèjì Ọlọ́run yọ́nú sí wọn.
Tàbàtàbà Ọlọ́run yọ́nú sí wọn.
Àbá ń tàbàtàbà Ọlọ́run yọ́nú sí wọn.
Àti màmá.
Àti màmá. Olúwa ńlá pẹ̀lú bíbélà.
Ìjókòó wa ní Ansar Islami lónìí lójú.
Ìjókòó wa ní Ansar Islami lónìí.
Lórí prógámù tá a fẹ́ ṣe.
Lórí prógámù tá a fẹ́ ṣe mẹ́.
Ọlọ dáadáa.
Ọlọ́run jẹ́ ọlọ dáadáa.
Tá a bá ṣe mẹ́.
Gbogbo àwọn bá ṣe mẹ́.
Ládé bá bàbá Alájí àgbà.
Ó mú ládàá àbá bàbá Alájí àgbà.
Ṣe lónìí ẹ̀jọ́ yọrí sí dáadáa.
Ìyá abẹ́ tẹ́lẹ̀ ní ẹ̀jọ́ yọrí sí dáadáa.
Ayatul Kursi.
Ayatul Kursi.
علمتنا مجانا ورزقتنا مجانا. اللهم ارزقنا فقاهة في دينك.
آمين.
زيادة في علمي، كفاية في رزقي، صحة في بدني، توبة قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت.
آمين. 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 آمين.
جاوز على سرى ونجاة العيسى.
آمين. آمين.
يا الفضل والإنسان.
آمين.
برحمتك.
آمين.
يا لك الموت يا سامي يا سلام. اللهم اجعلنا في كل المؤمنين.
آمين.
بلغ إلى 100 من غير غصة.
آمين. آمين.
ومرض.
آمين.
وشدة.
آمين.
وفاقة.
آمين.
يا أرحم الراحمين.
آمين.
اللهم أرنا حق حقا وارزقنا اتباعه.
آمين.
وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
آمين. آمين. آمين.
لا قبل حي ولا حي عبادة ولا مثل يدوم كما يا. لقد سبقت كلمات لعباد المرسلين لهم المنصورون وإن جندنا لهم الغالبون. حسبك الله من اتبعك من المؤمنين.
آمين. آمين.
حسبك الله من اتبعك من المؤمنين.
آمين.
حسبك الله من اتبعك من المؤمنين.
آمين. آمين.
كل عام وأنتم بخير. سبحان ربك رب العزة عما يصفون. السلام على المرسلين. الحمد لله.